Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin tí ẹ wà ní, a dúpẹ́ lọ́wọ́ yín fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí Face TV Africa. Lẹ́nu Yorùbá la máa fi sọ̀rọ̀. Ìdí tá a máa jẹ sọ̀rọ̀ ní lédè Yorùbá ni wípé a fẹ́ jẹ́ kí àwọn ọmọ Yorùbá kí wọ́n gbọ́ nǹkan tí a fẹ́ sọ yìí. People are wise now, everybody ti gbọ́. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì ni orúkọ mi. Mo máa fẹ́ kí ẹ mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀, ní mo ní pé Ilé Ifẹ̀, ní Ìjẹ̀bú Ifẹ̀, which is Ogun State, ní side ibẹ̀ yẹn. Fáwa tí a mọ Ìjẹ̀bú Ifẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ ńbẹ̀ recently tó yà mí lẹ́nu, torí àwọn èèyàn, we are wise now, because our government, they thought that maybe because life will change day by day. You can't say because you are a governor you can do and undo. They will wait for you during election time, and it's happening now. This Ile-Ife, Ijebu Ife people will be asking for transformer for long. Dàpọ̀ Abíọ́dún àbí àwọn kan, wọn ò ṣiṣẹ́ yẹn bó ṣe jẹ́ kó ṣe. They will be begging you guys immediately tí ẹ bá ti wọlé fún election, wọ́n máa kọ lẹ́tà fún yín, afẹ́ léyìí, afẹ́ tọ̀hún, but àwọn nǹkan èmi tó necessary la máa ṣe. Tẹ bá wo gbogbo àwọn títì tó wà ní Ogun State, most of àwọn títì ní wà wọ́n ti bàjẹ́. But I'm not doing this program to condemn anybody, but I just want you guys to know that tó bá ti di time election, ẹ má máa ṣe bí wípé èèyàn dáadáa nìyí. Àṣírí everybody yìí ti ń tú now, àṣírí everybody yìí ti ń tú. Máa fẹ́ kẹ́ wo fídíò yìí náà kí n tó proceed lọ sí orí nǹkan tí mo fẹ́ sọ lórí ẹ̀. Ẹ wo fídíò yìí, mi ò ní pè ẹ̀ fún yín tán. Tá a bá ti parí program yẹn, a máa continue, torí mi fẹ́ kí ó take time wa, but ẹ wo díẹ̀ nínú ẹ̀. Ṣe ti rí báwọn èèyàn ṣe yarí? Wọ́n ti ń béèrè transformer yìí, according to the right source tí mo gbọ́ lẹ́nu ẹ̀, wọ́n ti ń béèrè transformer yìí for long, but Ogun State government ò gbé kinní yẹn wá. Wọ́n jẹ́ ń bẹ̀bẹ̀, àwọn ẹni wà ní òkùnkùn, but ẹ mọ̀ wípé ẹ máa need election àwọn ẹni tó bá yá. Wọ́n máa sọ fún wa, power tí ń wà lọ́wọ́ àwa èèyàn, ó kù bí mo ṣe fẹ́ lò ó, ó kù bó ṣe fẹ́ lò ó. Báwo ló ṣe fẹ́ lo power ti tiẹ̀? If you want to sell your power for ₦5,000 for 4 years, that's your problem, because àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ọkọ̀ lè wo ṣìṣì kó máa fìyà jẹ wá, kẹ́ má ká má ní nǹkan tá lè ṣe. Now suddenly Atiku and Bola Ahmed Tinubu, they now know that youth is very important in Nigeria. Ẹ wò kọ́ tó ṣe fún wa ní EndSARS. Tó bá jẹ́ pé Àtíkù ló wà lórí gọ́ọ̀mẹ̀ntì ńgbà yẹn, kò lè condemn nǹkan tó ṣe yẹn náà, torí pé Tó wà ní government, àwọn opponent ẹ̀ ní APC lòun dẹ̀ wà PDP. Ó yẹ mọ̀ pé tóun bá condemn ẹ̀, àwọn youth máa support òun. We can't support PDP and APC now. It's not possible. It's not possible because nǹkan tí PDP ti ṣe fún wa for the last 16 years, ẹ wò, nǹkan tí APC ṣe fún wa for 8 years, ṣé ìyàrá fẹ́ gbàgbé? Tí power yẹn bá ti di ọwọ́ wọn lọ, ọwọ́ wọn báyìí, kò sí nǹkan tí wọ́n lè lò láti fi ṣe. Now, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀, nílé Ifẹ̀ jàre, sorry. Wọ́n ti ń bèrè transformer lọ́wọ́ yín, ẹ gbé transformer wá. Àwọn yẹn lọ lobby lọ́dọ̀ Lado, èyí tó ń contest yẹn lájú ọmọ bàbá Ìjẹ̀bú, èyí tó ń contest fún government election, and meanwhile case wọn wà ní court. Ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. Àwọn yẹn lọ lobby fún transformer, ìyẹn gbé transformer lẹ̀ torí pé fẹ́ contest for election. Ẹ máa sí wọ́n kọ. Normally, nǹkan tó ní kàn ṣe jáde ní pé reaction àwọn èèyàn yẹn, I love it for the fact that pé wọ́n reject transformer tí governor gbé wá yẹn. Ẹ jẹ́ ká yìn Làdó náà fún nǹkan tó ṣe, àmọ́ Làdó náà ṣe torí election ni. Ẹ̀yin Ìjẹ̀bú Ifẹ̀, ẹ má tanra yín. Àwọn ní oníjẹkújẹ ni wọ́n. Ó dìgbà tí wọ́n bá sweat, tí wọ́n sunkún, tí wọ́n bẹ̀bẹ̀, tí wọ́n sign agreement pẹ̀lú àwọn èèyàn, tí a jẹ̀ ní access àti lè yọ wọ́n, tí wọ́n bá ṣe nǹkan tá fẹ́, àbí tí wọ́n bá tẹ̀sán pòkè nǹkan tá fẹ́ lélẹ́yìí, àmọ́ nǹkan báyìí ló fà á tí a ti lè ṣe, tó lè wà glaring, tájọ̀ wípé òkè òótọ́ ni wọ́n ti lè ṣe kíní, nǹkan báyìí ló fà, nǹkan báyìí ló fà á, tí ó yí àwọn aráàlú, then a lè accept pé kò tó má ti ṣe. Àmọ́ tó bá jẹ́ wípé, excuse me, tó bá jẹ́ pé wọn ò fẹ́ ṣe ni, a ní láti support everybody. So ẹ̀yà ará Ìjẹ̀bú Ifẹ̀, mo kí í kú oríire for the fact that pé ẹ jáde síta, ẹ yarí fún gómìnà pé ẹ fẹ́ transformer ẹ̀yẹ. Inú mi dùn. Mi ò jẹ́ títorí ẹ̀ support PDP, mi ò títorí ẹ̀ support àwọn PDP, torí àwọn PDP náà, the same thing ni wọ́n. Tó bá jẹ́ pé Làdó náà ló wà ní gómìnà, tí ẹ lọ bá Dàpọ̀ Abíọ́dún tóun náà fẹ́ contest sí, the same thing náà ló máa ṣe fún yín. Òun náà máa gbé transformer lẹ̀ fún yín. Ó fẹ́ fi wọ́n ojú rere yín ni. Làdó fẹ́ fi wá ojú rere yín láti gba ìbò yín. Tó bá gba ìbò yẹn tó, á ṣèfẹ́ ní ara ẹ̀. But I thank God that we youths, we now have the power now. A lè má tí ì gba power yẹn tán, àmọ́ it's obvious that pé our youth àti try láti overtake àwọn ẹni, because they believe they have the power. But now we people, we have the power in our hand if we can use it very well, if we can use it the right way. So bí àwọn ọmọ Ìjẹ̀bú Ifẹ̀ ṣe bọ́ ṣe reject kìíní yẹn, nǹkan tó darí. But èmi máa sọ fáwọn ọmọ Ìjẹ̀bú Ifẹ̀, ẹ má yẹ kí n tọ́ yín, ẹ má jẹ́ ká vote torí owó, ẹ má vote nítorí transformer. Ẹ gbọ́ mi, torí transformer tó gbé wá fún yín yẹn, tó o bá sí nọ́mbẹ̀, ẹ lè ní lọ́nà o. So ẹ vote with the right person tó yẹ kó sọ fún yín pé we are going to, tó o tí ì ṣe kinní yìí bí Làdó ò tí ì ṣe rí, but kí ni nǹkan ta ṣe fẹ́ trust Làdó? Kí ni nǹkan ṣebí everybody trust wọ́n gbà yẹn ni? Ẹ̀wọ̀n kan tábọ́sù ṣe ń tà yẹn, kò sẹ́ni tó máa dé bà yẹn tó máa sọ bámúsù try. Ó try ìwọ̀nba tó lè ṣe, ó dẹ̀ fẹ́ tó kulẹ̀ ẹ́. Now, tí ẹ bá sọ wípé Làdó lẹ́lẹ́ dìbò fún torí transformer, ẹ jẹ́ ká ronú o. Ẹ dìbò Torí wípé ẹ mọ̀ pé yìí lè ṣe dáadáa fún yín ní kẹ́ torí ẹ̀ ṣe. Ẹ má ṣe torí pé Làdó gbé transformer wá. But inú tèmi dùn wípé ẹ reject transformer governor for the fact that ẹ ti ń béèrè lọ́wọ́ ẹ̀ for long. Ó wá rí pé election ń bọ̀, ó ṣẹ̀ wá ń gbé transformer bọ̀. Ẹ jẹ́, níbo là ń lọ ní country lọ? Ṣé àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n believe borí àwọn èèyàn pé ni? They will ask you something, ẹ wò pé torí pé ẹ ti wà mẹ́, ẹ mọ̀ wípé 4 years ṣe ló dàbí 4 days, even ṣe ló dàbí 4 minutes. Nígbà tó ti ń béèrè transformer lọ́wọ́ yín for long, kí ló mú yín tẹ̀gbé transformer wá? Ẹ tẹ̀ wá kẹ́tẹ̀ lẹ́sẹ̀, ẹ wá gbé transformer bọ̀. Ẹ ti rí àwọn tí ò rẹ̀ láyé ṣẹ́ráyé yín lóde, ẹ ṣẹ́ráyé yín lóde. And meanwhile, ẹ máa tún kàn, ẹ jẹ̀ tí fẹ́ contest, so transformer ẹ wà nílẹ̀. Ẹ wo corruption, ó ti wà deep in country. Ẹ̀yin youth ni máa kàn hot ní máa bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká vote torí owó. Kí ọkọ̀ mú ₦5,000 sápò bí òun lè tọ́ ẹ kò lè. Tó bá fẹ́ jẹun o, tó fẹ́ jẹun o, èdè mi, torí tó bá ti ra nǹkan bẹ̀, bí òrògbé èrè ra gàrí láti fi tẹ̀bà. Ó dàbí àwa èèyàn, but wọ́n tún yẹ àwọn akọ́kọ́ sí, wọ́n á gbé sẹ́nu lọ́dún tó ń gba PVC. Wọ́n máa ní ká máa mú PVC, wọ́n máa kọ̀ ọ́ kọ́ nínú PVC according to nǹkan tá à ń gbọ́. A jẹ̀ máa gbé kámẹ́rà lọ sí àwọn ẹnu ọ̀nà, àmọ́ lọ́ máa wọ bọ́bọ́ yẹn ṣe ń sìn, torí mi ò mọ reason táwọn kan yìí wà tí wọn ò nílò ní tẹ́ máa fún àwọn politician ní PVC ní. For what? Pẹ̀lú gbogbo ìyàtọ̀ fi jẹ́ wá. So ẹ̀yin ará ilé Ìjẹ̀bú Ifẹ̀, ẹ ṣe gan-an. Èmi ò support APC o, bẹ́ẹ̀ náà ni mo support PDP. Èèyàn tó bá lè ṣe lèmi support. Kí ọ̀kan èyí tó gbé transformer wá fún yín náà, ó fẹ́ fi tù yín lójú ni, ó fẹ́ fi tù yín lójú ni, ó fi wá ìbò ni. Èyí jẹ́ kó náà wọlé, ẹ̀rí kan tó náà máa ṣe. So gbogbo ẹ̀kọ́ ibi tí ẹ̀yin ti ń du tẹ́yìn tó ń yarí fún Dàpọ̀ Abíọ́dún sí, àwọn kan máa sọ pé èmi làwọn máa dìbò fún. Take it or leave it. Àwọn kan máa sọ wípé òun làwọn máa dìbò fún torí ó ṣe nǹkan sọ́dọ̀ wọn, torí kò ṣe nǹkan sọ́dọ̀ yín. Àwọn PDP náà lọ wá àwọn ibi tí APC lọ ṣe nǹkan sọ́dọ̀ wọn, àwọn náà fi lọ wá ìbò ń bẹ̀. Ẹ jẹ́ ká sọ reality fún ara. So àwọn ní àwọn la lè handle wọn. Mo jẹ́ láì bẹ́ ṣe handle situation yẹn, bẹ́ ṣe reject ẹ̀. Kádúgbò lọ́wọ́ làdé náà tó gbélẹ̀, but òun náà fi wá bòrò. Èmi máa sọ reality yẹn fún yín. Èmi kò wá constitution tó lè, because constitution kan wà ní pé there is a way ní pé a lè fi call àwọn kìíní back, but wọ́n ní power tó bá ti lè dé position yẹn, wọ́n ní power kan tó máa ń ní tó yẹ pé ó máa difficult fún wọn aráàlú láti sọ wípé a fẹ́ nìyí mọ́. Gbogbo àyíníkà àyínípadà yẹn lọ ti ní lọ́wọ́, but Ọlọ́run máa fún wa ní power yẹn padà, torí Nàìjíríà yìí ti fẹ́, ó ti fẹ́ di nǹkan èmi. A ní ìdìbò báyìí lọ lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú Ifẹ̀. Ẹ ti mọ̀ wá bẹ́ẹ̀ ní mowó. Ẹ bá wa subscribe sórí channel wa, kẹ́lẹ́ bá wa máa share program wa. Ẹ ṣé, ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.